Orísun. Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wá ń yọ tiẹ̀ lórí sẹ́bẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí ògbọ́n ò bá gbà, ó dájú mọ́ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó, apẹ́délé, àfòmọ̀fòdù ní ó bààlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́. Tẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun. Abala méjìlá ẹ̀ máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àtìpolówó ọjà lórí ètò Orísun, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun. Kò ṣeé má gbọ́ ètò ni.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi. Ẹ tún kó àbọ̀ sórí ètò yín, ètò gbogbo ìlú, ètò ọmọdé, ètò àgbà, ètò lọ́balọ́ba, ètò òjòyè, Orísun ní ìkànnì Sobi FM 101.9 làwà ní ìlú Ìlọrin. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas náà ni olùkọ́ àgbà ní gbogbo ayé ń pè mí. Lẹ́ẹ̀kan sí ẹ tún kó àbọ̀ sórí ètò Orísun. Àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe yí pé òun ló fún mi ní ọgbọ́n, làákàyè àti òye tó ní mọ́ fi ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo wá dúpẹ́ lọ́wọ́ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa. Èmi á máa ṣe ní ìwúre ní gbogbo ìgbà fún Alhaji Lukman Ọláyíwọlá Mustapha pé àpadà sí ibú, àpadà sí ìgbà kò ní bá aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa. Mo wá kí olóòtú mi tó ṣe pé òtún ní gíwá wa ní Sobi FM 101.9 ní ìlú Ìlọrin, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì, ẹrù àgbàtọ́lọ́ ń gbélé ọ lórí, Ọlọ́run ọ̀bọ̀ gbédèbí gíga. Ìwà gbàgbé rẹ wà, alákòóso ètò gbogbo tó ń jáde ní iléeṣẹ́ wa, Ṣéwù Jàbùlánì. Bákan náà, mo sì kí ọ àfẹnú wa, òun ni amójú ẹ̀rọ tó ṣe yí pé àjọṣe àìsùn ní alẹ́ yìí, Ẹnjìnìà Ọláolú George, èmi àmọ́ ní àfẹnú wa. Èmi nìkan kọ́ máa wà ní kulu ní àjọṣètò lálẹ́ yìí. Òní ọmọ gbé mi ókè tí ọmọ gbé mi lẹ̀ tẹ́ fi máa gbọ́ mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Òun náà ni Tómi Fọdẹ Ọ̀kẹ́ lájọṣe ètò tí gbogbo fi kán sí i. Bá a ṣe mọ̀ pé abala méjì ní abala ètò Orísun. Abala àkọ́kọ́ ní abala àmọ̀dájú tá a ti máa ń sọ fún wa nípa àwọn nǹkan àmì àbáwọn nǹkan ìyanu àbí àsìgbọ́ ọ̀rọ̀ àbí àsìpa òwe àbá àsìwí èdè tó ṣe yí pé eléyìí làwọn kọ́ máa ń yànnàná. Abala ẹlẹ́ẹ̀kejì wá ní abala ìwádìí ìjìnlẹ̀ tá a ti máa ń sọ fún wa nípa ojúlówó ọ̀tàn táì ṣe alápọ̀npa àbí táwa máa kó irọ́ àbá àlọ́pọ̀ mọ́ ìtàn ní ìwádìí ìjìnlẹ̀. Níta bá rí nínú ìwé tó ṣe pé àwọn ọ̀jọ̀gbọ́n ti ṣe ìwádìí lé lórí, á jẹ́ wọn mọ̀ pé ìwé báyìí ni. Tó bá ṣe yí pé ọba wa la lọ gbà lẹ́nu àwọn àgbààgbò pìtàn ni àbí ìwádìí ìjìnlẹ̀ míì la tó ṣe ni, á ṣàlàyé rẹ̀ fún wa. Tó àmọ́lábala àmọ̀dájú tòní, ọ̀nà àrà mo tó wá fẹ́ gbà yọ. Àkọ́kọ́, ìlú Ìbàdàn ni màá lọ. Kìí ṣe ìròyìn mọ́, gbogbo alámọ̀ tí ń lọ ní ilẹ̀ Ìbàdàn, gbogbo alámọ̀ tó ń lọ ní ilẹ̀ Ìbàdàn nípa ọ̀rọ̀ afáwọn olóyè ìlú afúnwọnládé, àwọn olóyè àgbà ìlú agbé adé fún wọn, a sì fún àwọn baálẹ̀ kan àfúnwọnládé. Ọ̀rọ̀ yìí wá ń fa rògbòdìyàn ńlá. Inú bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, inú bàbá ò dùn sí, inú àwọn mọ́gàjí kò dùn sí, inú ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú kò dùn sí. Ó wá di pé àgbérẹni lọ ilé ẹjọ́, àgbérẹni lọ ilé ẹjọ́. Nígbà ó yá, èmi olùkọ́ àgbà mo sọ ńgbà náà fún wọn ní ilẹ̀ Ìbàdàn pé ìdí ẹ̀ wá sọ ìtàn oyè ilẹ̀ Ìbàdàn bó ṣe bẹ̀rẹ̀. Àmọ́ ńgbà wá gbúrò pé omi àlàáfíà ti ń bọ̀, ọkàn wa ti ń balẹ̀, kó tó wá di ìgbà tó wá gbọ́ ọ̀dà o, bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Tẹ́lẹ̀ wà yí padà o, àwọn olóyè àgbà, àwọn ọba tá a ti gbadé lábẹ́ àkóso gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àfòyín ní ọjọ́ 21 20 kẹ táàfin ní kẹ fi orí àpèrè lẹ̀. Ọ̀rọ̀ yìí wá lé àwọn mọ́gàjí kan wá bínú. Bẹ́ẹ̀ sì ni ní ilẹ̀ Ìbàdàn mọ́gàjí lágbára ní ilẹ̀ Ìbàdàn torí pé mọ́gàjí míì nílẹ̀ Ìbàdàn baálẹ̀ tí máa ń bẹ lábẹ́ mọ́gàjí míì máa ń lé ní 30, míì máa ń lé láàdọ́ta, tó pa àwọn ìlú ńlá míì abẹ́ mọ́gàjí ló wà. Àwọn mọ́gàjí tó wá kóra wọn jọ nígbà mo wá gbọ́n bá lọ bá wọn. Bó o ló ṣe jẹ́ sẹ́rù ẹ lè ṣẹlẹ̀ ẹ ti ẹ̀já gbọ́ ẹ̀já ọkọ̀ gbọ́n tí mọ́gàjí kan sọ nínú wọn, mọ́gàjí Akéré ilẹ̀ Ìbàdàn, ẹ̀já gbọ́n tó sọ.
Orúkọ mi ni Alhaji Moshood Ọlágadé Akéré, mọ́gàjì ilé Akéré oríta mẹ́rin lókè Ìbàdàn. Inú mi dùn pẹ̀lú bẹ̀rẹ̀ tẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Ṣé àwọn pípa ọdún là ń lọ? Àwọn a sì máa ṣe àwàdà parí ọdún. Àwàdà parí ọdún ni ilé ìtẹ́gbọ́ yẹn. Àlá tí ò lè ṣẹ nìyẹn. Nígbà tá a pèèyàn lórí tí ọmọ ọ̀dọ́ ẹ̀ wá sọ pé kó kúrò níbì kan, ṣó possible ni? Torí pé gbogbo wa la mọ̀ pé lábẹ́ òfin, òfin ò fìgbà kan dá olóyè kankan mọ̀ bí kò ṣe ọba nìkan. Olóyè wà pẹ̀lú ọba gẹ́gẹ́ bí olùdámọ̀ràn. Ìyẹn tó ń bá mi dámọ̀ràn tí ń bá gbọ́, tó bá kọ̀ ń bá ní mi ò gbọ́, káwọn náà tó dásìkò tiwọn tí wọ́n lè mọ gbàmọ̀ràn lẹ́nu ẹlòmíì náà. Ṣùgbọ́n yẹn ṣe rí nìyẹn. Eré pa igere ilé ìtàn sọ yẹn kò sọ̀rọ̀ ńbẹ̀. Ìyàlẹ́nu gan ló tiẹ̀ jẹ́ fún wa láti ti gbọ́ ìtàn sọ sínú pépà pẹ̀lú gbogbo ìrìn àjò tí a ti rìn láti rí pé kí ọ̀rọ̀ yìí kó jẹ́ nǹkan tí ó máa jẹ́ nǹkan tó máa tán. Bí kì í bá yẹ pé bóyá kan lè ṣùtì ibi ké ṣùtú tí ìyàn kan onírúurú kan sórí pé a ti bá débi pé ká tiẹ̀ mọ́ sàn kankan ní pépà mọ́. Tá a fi yanjú ẹ̀, tá a bá yanjú ọ̀rọ̀ tán, àá dẹ̀ gbogbo nǹkan tó bá wà kóòtù kúrò ńbẹ̀. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní nìkan kì í lọ sí kóòtù kó tó padà wá dọ̀rẹ̀. Kódà police station lásán gan sì bí ọba lọ́bẹ̀ tó bá dé kò ní bẹ́ẹ̀ ní ẹ ṣe mọ́ ká tó wá sọ pé kóòtù. So tá a bá a ti bá débi pé ká má sọ nǹkan níta mọ́ ká máa fi yanjú ẹ̀ kó tó di pé ṣùtú wa tún gbé ṣe tiẹ̀ dé. Àìdẹ̀ fi àgbàfẹ́ nìkan nù jáyógùn ẹni tá a bá ti fi ṣe olórí olórí ni. Torí pé ipò tí bàbá wa Olúbàdàn Ajé Ògúngúnnísọ àkọ́kọ́ tó wà yìí, ipò táwọn náà bẹ lọ́wọ́ ọba kó gbọ́ Ọlọ́run bá wọn dé kó máa wọn náà débẹ̀ ni. Gbogbo ẹ̀ kádàrá ni. Gbogbo wọn pátá tá a jẹ́ mọ́gàjì lẹ́ni lágbà ipò ìkọjá tá a fi dórí Olúbàdàn yẹn tọ́lọ́ bá kọ́ bẹ́ẹ̀, ẹ̀ tọ́lọ́ bá kọ́ bẹ́ẹ̀, ojú ọ̀nà ní òkú sí. Ẹ̀wọ́n aláàbùrọ̀ kọjú kaba a ní láti kọjú tó ló tún ọ̀rọ̀ orí ni múnidépò ọba nílùú Ìbàdàn. So àìwá fẹ́ fi orí sílẹ̀ kó ṣiṣẹ́ tiẹ̀ làwọn fi wíwé wà tó wù yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé onílù fún ara rẹ̀ Ọlọ́run ọba tó ṣẹ̀dá lù akóbàdàn yọ nínú ilé ìtawà agbára tọ́lọ̀. Orúkọ mi ni Mọ́gàjí Moshood Bọ́lágadé Akéré, Mọ́gàjí Akéré ní tilé tó kọ.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n òun lẹ́nu mọ́gàjí Moshood Gbọ́lágadé Akéré níta mẹ́rin ní ilẹ̀ Ìbàdàn. Wọ́n ní àwàdà ọdún ní àwọn olóyè àgbà tàbí tá a lè pè láwọn ọba aládé tuntun ilẹ̀ Ìbàdàn ń ṣe. Nígbà ọ̀rọ̀ wá rí báyìí, bọ́bá tó gbéra, mo wá tọ̀ mọ́gàjí ọlọ́kọ̀ lọ. Mọ́gàjí ọlọ́kọ̀ àbáṣe ọlọ́kọ̀ ní ilẹ̀ Ìbàdàn. Mọ́gàjí kan tó ṣe wípé ó mọ ìtàn Ìbàdàn, ó sì mọ ìbútòrò. Kódà lágbára Ọlọ́run ń gbé mọ́gàjí yìí wá sí orí ètò tájọ yànnàná ètò oyè ilẹ̀ Ìbàdàn. Mo wá bí bàbá mọ́gàjí Àbáàsì bó ló ṣe jẹ́ o, ẹ̀já gbọ̀n táwọn náà sọ.
Orúkọ mi ni Mọ́gàjí Abbas Ọlọ́kọ̀, mọ́gàjí ní ọlọ́kọ̀ nígbà ọmọdé nìbàdàn. Nílẹ̀ Yorùbá, lẹ́yìn ìbára mọ́tò, dráìvà ni wọ́n gbé ọkọ̀ fún, kìí ṣe kọ̀ǹdọ̀. Kọ̀ǹdọ̀ làwọn níbi ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí. Dráìvà ń bàbá Olúbàdàn. Ẹ̀ń tó ra mọ́tò wí wá fẹ́ jíṣẹ́ lálẹ́, kìí ṣe kọ̀ǹdọ̀ ní òjìṣẹ́ fowó náà. Dráìvà ni òjìṣẹ́. Àbórí wọn lágbára ẹ̀. Wọn lágbára. Olúbàdàn Advisory Council ni wọ́n ń pè wọn. Àwọn àgbìmọ̀ láti gba Olúbàdàn mọ́ràn. Ọba sì wo Olúbàdàn ìmọ̀ràn tó bá tí wọ́n bá fún olè mọ́gbà. Sọ ń kálukú òdò lásìkò tiẹ̀ ni. Èyí ṣe tí wọ́n ń kánjú. Gómìnà wa ọlọ́lá jùlọ Isiaka Ajímọ̀bí, ẹ̀jẹ̀ Ìbàdàn bẹ́lá ẹ̀yìn onílù òní fi ó tún ló fi ń pe mítìn. Àwọn bàbá yìí náà ní kó ọ̀rọ̀ oyè lọ bá jẹ́jẹ́ gọ́vùnà ní gọ́vùnà dúró. Ní ti ń bẹ wájú gọ́vùnà ju ọ̀rọ̀ oyè Ìbàdàn lọ. Olúbàdàn nìkan ti ń bẹ ń pè Ọ̀yọ́, Aláàfin bẹ ń bẹ, oúnjẹ òkìsì oúnjẹ bẹ ń bẹ, Ìbà kìsì bẹ ń bẹ, Asẹ́yìn wà ń bẹ, Eléru wà ń bẹ ń bẹ, Ẹlẹ́pàtà wà ń bẹ. Àmọye ọba lọ́wọ́ ń bí sọ́jọ́ gọ́vùnà wà dojúkọ ọba kan. Àwọn ni wọ́n kó ọ̀rọ̀ Ìbàdàn lọ bá wọn ọba tí ìfọ̀rọ̀ lọ wọn. Ìsáyédà kẹ́ntì ń ṣèjọba tó tó lórí ìjọba ó pè wọ́n sí. Àbí kí àwọn tá a jẹ́ mọ́gàjí Ìbàdàn káforí korí pé tó bàbá wa ilé ní permanent chairman fòdí ọba. Bójú bá sì ń payọ̀ tó rí rẹ́yìn ńgbà tó jò bá dáhùn náà títí òrí náà ọba afẹ́ lọ́dọ̀ wọn kákọ̀wé lọ pé àwa pè é sí ẹgbà wa àmúra láti lọ láti fi lọ́nà wọn wọ́n sì dá sí i. Orúkọ mi ni Mọ́gàjí Abbas Ọlọ́kọ̀, mọ́gàjí ní ọlọ́kọ̀ nígbà ọmọdé nìbàdàn.
Tó àrígbọ́n tí mọ́gàjí Abbas Ọlọ́kọ̀ sọ, ọ̀pọ̀lọpọ̀ bá máa di ẹ̀bí ìṣẹ̀lẹ̀ lu gómìnà. Mo máa sọ fáwọn èèyàn yìí pé ipa síwájú ọ̀rọ̀ run o. Wọ́n ní pé àwọn olóyè àgbà wọn kó ọ̀rọ̀ ẹ lọ bá gómìnà, wípé kì í ṣe pé gómìnà ló dá sí ìkànnù. Ẹ wàá rí i pé wọ́n wá sọ yìí pé àtọ́rọ̀ àbá tí ì pè wọ́n sí wọn ò ní dá sí i. Àmọ́ sì ní alága àwọn lọ́balọ́ba ta náà ni mọ́gàjí Àbáṣe Ọlọ́kọ̀ ń sọ iná ní bàbá wa ikú bàbá yèyé pé ọ̀nà pọ̀ fún èmi nígbà tẹ́mi ò fi fi Ìbàdàn sílẹ̀ lọ sí ìlú Ìwó, mo sì tó ń bọ̀ ńbẹ̀ náà.
Wọ́n gbéra, wọ́n ti ń múra láti lọ bá bàbá wa ikú bàbá yèyé láàfin Ọ̀yọ́ yẹ ká jọ lọ gẹ́gẹ́ bí oníròyìn kí n wà ń bẹ̀. Àmọ́ ìpè tí wọ́n pè mí nílùú Ìwó ní agbègbè Amẹ́rẹ́, ó ṣe pàtàkì láti lọ jẹ́ pé wọn. A wà á rí ibi tọ́rọ̀ yìí wá ń lọ. Wọ́n ní àwàdà ọdún ni, àwọn ọba nìkan ni wọ́n bu ọwọ́ lù ní wọ́n mọ̀ gẹ́gẹ́ bí aláṣẹ. Ṣùgbọ́n mo sọ nílùú Ìbàdàn náà, ọ̀tẹ̀ Ìbàdàn ó ju bẹ́ẹ̀ ṣe rò lọ o. Olóyè lè yọ ọba o nìbàdàn oríṣiríṣi. Ẹ bá lọ kàbàtà wọn ìtàn Ìbàdàn àì wáyé ká mọ̀ lárùn kan lára ìjà gbòòrò làrùn Ìbàdàn tí mẹ́yẹ̀ ń kọ́, ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ṣe sólúyọ̀lé ń kọ́, ọ̀tẹ̀ tẹ́ ṣe sí baálé Orówùsì ń kọ́, àbẹ́ ẹ ti gbàgbé ti baálẹ̀ Ṣítù ọmọ ààrẹ, ẹ ti gbàgbé ti Dàdá Ọ̀pádèrè, ẹ sì ti gbàgbé ti baálẹ̀ Ìrẹ́fín. Àwọn wọ̀nyí ọ̀tẹ̀ ńlá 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 bẹ́ẹ̀ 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 wọ́n ti dì tipẹ́. Ṣùgbọ́n tó bá wá rí báyìí, mo wá pe gbogbo ẹ̀yin lọ́ba lọ́ba o láti ìpínlẹ̀ Kwara dé Kogi tó fi dé ìlú Èkó, kò yọ ẹnìkankan lẹ̀ torí pé ìpàdé lọ́balọ́ba torílẹ̀-èdè Nàìjíríà gan máa ń bẹ. Pàápàá mo pe bàbá wa ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, mo dìde mo sí fìlà forí adé o. Mo sì pé bàbá wọ̀ ní ìrìsà ẹ̀gbọ́n tí ọ̀rọ̀ tí Mọ́gàjí Àbáṣe Ọlọ́kọ̀ sọ wípé òjò ń payọ̀ òrí ń yọ̀ tọ́rọ̀rọ̀ tó kan gbogbo wa ni. Mo pa Aláké tilẹ̀ gbá o, mo sì ti bàbá mi Olúfọ́n ní Ifọ̀ Ọ̀ṣun, mo pe Ọbàtálá nílé Ifẹ̀, mo pe bàbá wa Ẹ́míà ìlú Ìlọrin o, mo pe bàbá wa Ọlọ́fà, mo pe Oníkòyí, gbogbo ló ládé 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 káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà torí pé àmọ́ bí ìlú Ìbàdàn ṣe ń rí tí rògbòdìyẹ bá ṣẹlẹ̀ ńbẹ̀ yóò sì tabalẹ̀ yọ taboko ni. Ibi táwa náà bá léèyàn sí à nífẹ̀ẹ́ kí bí ó bàjẹ́. Àbá ṣe ń kà nínú ìròyìn, ọ̀pọ̀lọpọ̀ àwa tá a bá lọ ṣèwádìí láàmọ̀ pé nǹkan ń lọ lábẹ́nú. Ọ̀tẹ̀ sì ní kèé síbi tí ò ń fì í sí. Wọ́n ṣerú ẹ̀rí tọ́ba jẹrí wọn tọrọ àwọn ìjòyè míì lóyè, wọ́n sì ṣerú ẹ̀rí tọ́bọ̀ jẹrú wọn. Àmọ́ kinní kan mo fẹ́ ká mọ̀, ẹni tí ó bá dàgbà láyé kò ní gbọ́ ọ̀pá arúgbó sọnù. Ọdún 46, 46 years ilé bàbá ìfitò láti mọ́gàjí kó ní ó tó sọ pé yóò dádé láyé. A ti mọ̀ pé yé Ìbàdàn wọ́n máa ń tò ní, wọ́n máa ń tò ní, wọ́n máa ń tò ní. Ẹ̀tọ́ lọ́n bá ní yóò débẹ̀ ni. Gbogbo Olúbàdàn ni ó jẹ mọ́gàjí, àmọ́ gbogbo mọ́gàjí kọ́ ni ó di Olúbàdàn. Tó bó ṣe nínú o, mo sì pé gbogbo ẹ̀yin gómìnà gómìnà ẹ dá sí i, ẹ dá sí i. Pàápàá o, mo wá pe olórí oko ààrẹ Muhammadu Buhari, ọ̀rọ̀ Ìbàdàn tó àmójútó ń bọ̀ ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ lásìkò ọ̀làjú irú tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ àtúbẹ̀lẹ̀ nǹkan ṣẹlẹ̀ o, tí kì í bá ṣe ìtàn ààrẹ Kúrúnmí tí mò ń sọ lọ́wọ́, ìbá bẹ̀rẹ̀ tó yé ilẹ̀ Ìbàdàn ká lè mọ̀ yí pé ó yẹ ká mójútó. Ní ọjọ́ Àbámẹ́ta yìí, torí kọ́lọ̀ ó kú ṣàánú fún wa ni, ìní mo bá tún gbéra a lọ sí ibi tá à ń pè ní àkójọpọ̀ gbogbo ọmọ Òwu pátá. Títọ́dún ìlú Ìbàdàn náà wọ́n ti gbàlejò rẹ̀. Ìtòwú ń bọ̀, báwọn Òwu ṣe máa ń ṣe ni wọ́n máa ń kóra wọn pọ̀ káàkiri àgbáyé torí wípé ìtàn kí ló fà á tòwú fi fọ́nká. Ẹlòmíì àti ẹ̀mọ́ rò páwọn Òwu àti Ẹ̀gbá l'Abẹ́òkúta nǹkan kan náà ni wọ́n ń ṣe nǹkan kan náà. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ wà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ rí gbogbo àwọn àwòrán tá a yà ń bẹ̀ tí bàbá wo Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ á rí níbẹ̀. Ẹ tẹ̀ já gbọ́n tí bàbá wa Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ẹ bọ̀rọ̀ Òwu èyí tí bàbá bá wa sọ.
Mo ní nǹkan tí mo fẹ́ sọ ò tó ṣe pàtàkì nínú bá àwọn ará wa rí àti ìfira wa síbi tó yẹ ká fira wa sí. Àwa ní Ògùn State, olóòrùn kankan èrè yóò jẹ́rìí sí tí mò ń sọ yìí o. A ní nìkan tí wọ́n pè ní Ìgbàlẹ́fà. Ó fẹ́ lọ mọ́ wa lọ́wọ́. Ó fẹ́ lọ mọ́ wa lọ́wọ́. Díẹ̀ ló kù, díẹ̀ ló kù. Ṣùgbọ́n Ọlọ́run ti wá ràn wá lọ́wọ́. A ti wá ní ọba Òwu nígbàlẹ́fà. Wọ́n wá lánàá. Àdúrà tí mò ń gbà ní pé kó jọba yẹn nítorí ẹ̀gbọ́n mi ti di 93 year old. Ọlọ́run dẹ̀ ṣe ó jọba pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Ẹ Gbàlẹ́fà ó ti wá di Òwu torí lẹ́tà tí gómìnà kọ sí Olú of Gbàlẹ́fà ni wọ́n kọ sí. Irú tá a fẹ́ ká máa ṣe fúnra wa nìyí. Ẹja tó wá wá bí táwọn Òwu bá wà. Bóun bá wà lẹ́kìtì, ẹnìkan sọ fún mi pé òun lè mà wá, òun wà lè wà lẹ́kìtì ká mọ́ mọ́. Ẹja wá wọn. Wọ́n ní wọ́n lè wà lóńdó State ká mọ́ mọ́. Ẹja wá wọn. Ẹ̀ ń sọ ti Benin. Wọ́n mọ̀ wá Tógo. Ẹja kàn wọ́n lára. Àní àkúkú lè papọ̀ jù àwọn bàbá wọn ò sọmọ nù. Wọn ò dẹ̀ ń sọra wọn nù. Ẹ jọ̀ọ́.
Olúṣẹ́gun Ọbásanjọ́ nù ẹbọrọ Òwu níbi àkójọpọ̀ Òwu ti ọdún yìí. Mo sì dúpẹ́ o lọ́wọ́ ọba àmọ̀tàn Adémọ́lá Adéjùmọ̀, àwọn ti Peters FM nílùú Ìbàdàn nu. Iṣẹ́ kan náà lájọ ń ṣe bá àmọ̀tàn, àjọ wà níbi ayẹyẹ ní ọjọ́ náà ni. Tó bó ṣe rí nù, àmọ́ tó wá di ọjọ́ Àìkú, kódà lánàá mo wà nílùú Ìwó lánàá náà ni pẹ̀lú, torí pé ẹ̀lẹ́ ayé òjò gbádùn ọ̀sẹ̀ jẹ́ ni ayé gbàgbé ẹ̀ lọ. Wọ́n wá pè mí ní ìlú Ìwó ní Amẹ́rè, wọ́n lólùkọ́ àgbà ó ń tó àsìkò tí igi ńlá fẹ́ wọ́ ewé, ẹ̀ẹ̀mejì ní igi ńlá máa wọ́ ewé lọ́dún. Gẹ́gẹ́ bí àdéhùn, torí pé láti bí ọdún bíi 3 ni mo ti ń lọ síbẹ̀ lọ ṣèwádìí nípa àwọn nǹkan oríṣiríṣi ní àwọn sáà kọ̀ọ̀kan, bí oṣù kan, oṣù 2, kí ni máa ń ṣẹlẹ̀ nídìí igi ńlá. Nígbà mo wá débẹ̀, èmi àti bàbá abọ́rẹ̀ igi ńlá a jọ sọ̀rọ̀, àyètẹ̀ ló wọn ká ẹ gbọ́. Kódà mo sì ti ṣe àdéhùn o, a sì jọ ní ọ̀rọ̀ pé wọ́n ń bọ̀ nínú oṣù kínní ọdún. Kọ́mọ́ wàá tiẹ̀ dàbí pé àlọ́ ni mò ń pa etí ẹ̀ gbọ́ àlàyé nípa igi ńlá látẹnu ẹ̀ tó jẹ́ abọ́rẹ̀ igi ńlá gan, Gàfárù Ìṣọ̀lá.
Gàfárù Ìṣọ̀lá Àmẹ́rè nílùú Ìwó. Ẹ ṣé olóòtú. Mo jẹ́ abọ́rẹ̀ igi ńlá. Ẹ ṣé olóòtú. Bẹ́ẹ̀ la bí ni. Nígbà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àwọn bàbá wa ti wà tí wọ́n ń dáko láìmọye ọdún, ó dijọ́ kan wọ́n máa sì máa ń lo èlùbọ́ su dúdú tá a máa ń jẹ lẹ́yìn àtijọ́. Wọ́n wá ọkọ àti àwọn wá lo èlùbọ́ títí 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 di aago 11 alẹ́. Wọ́n wá wa èlùbọ́ tán, wọ́n sọ garawa kalẹ̀ lórí iná kó apẹ́ àtijọ́ tí wọ́n máa fi ń lo èlùbọ́ ni o pé kọ́ máa tún di jọ́kejì. Ní aago 7 àárọ̀ wọ́n tó jí débẹ̀. Ńgbà tí wọ́n débẹ̀, ojú àti agbẹ́ndá ní àìmọye ọdún tẹ wá bá tígi yẹn sì tó sọ̀kalẹ̀ gbọ́ èrò àrùn gangan tí àgbẹ̀ máa ń dá ẹ̀mú mẹ́ta tó bá wù tó sì ga ní dídí ọ́fíìsì. Wọ́n ní wọ́n bá sá àwọn bàbá wa láyé ìgbà náà, wọ́n sì máa ń mẹ̀tò, wọ́n máa ń màṣẹ, wọ́n máa ń mapò. Wọ́n ní baálé tó wà láyé ìgbà náà nílùú Amẹ́rẹ̀ ni ẹjọ́ ẹ̀dá kan o, ń ta rèrè o, alùlùbọ́ ní o láti iye tó dá àti tá a ti dé ìlú yìí o, tá a ti ń ṣiṣẹ́ ń bẹ̀, tá a ti ń wá sómi, tá a ti ń lòlùbọ́ ń ta bá lò rè o. Baálé ìgbà náà ni ó dágbára àwọn ọ̀ka ó ní ẹ̀sùn lọ́dọ̀ Olúwo ọba àpàkú, ọba aláyélúwà, ọba kò sí irú ẹ̀. Ẹ̀sùn ń bẹ́ o ní wọ́n bá lọ, wọ́n máa ya àwọn àgbà náà lọ́wọ́, àwọn ọkùnrin náà lọ. Ńgbà tí adélé kábíyèsí, wọ́n ní níta wọ́n ní kábíyèsí o, àwọn dé o, àwọn wá rí ọ ni o, kí ló ṣẹlẹ̀? Ó ní nǹkan báyìí ló ṣẹlẹ̀. Nílùú táwọn ti ń gbé, tí àwọn ti ń lo èlùbọ́ nínú oko àwọn àgbẹ̀ làwọn, ṣùgbọ́n àwọn arí táwọn ò rí lónìí ń lọ fi wá bọ̀. Àwọn wá débi táwọn gbé mọ́lòrò táwọn gbé lo èlùbọ́ ní ayé àná ní aago 11 náà kúrò ń bẹ̀. Ńgbà táwọn ó débẹ̀ láàárọ̀, à ń bági tó wù ń bẹ̀. Àwọn afọ́ká èlùbọ́ àwọn òkú àwọn sálọ ni o, àwọn alòdì bá lé o, bá lé ní agbára àwọn ọ̀ka ẹ̀sùn lóde olúwo ọ̀fùwò gbà náà. Ọba aláyélúwà àpá àkó kò sí irú ẹ̀ lórúkọ ọba náà ń gbà náà. Tó ọba ké sí àwọn àjòyè rẹ̀, ó ké sí àwọn obìnrin àtọkùnrin, ọba ké sí gbogbo àwọn bàbá nífá, gbogbo wọn á dáfá, wọn dáfá títí títí kí wọ́n tó máa tí igi ńlá lè máa gbà kí ìlú ìfì máa tòrò. Wọ́n ní kí lọ wá ṣe o, àwọn gbọ́dọ̀ bí ẹ túmọ̀, ó lóun wá sóore fáyé, ó ní Ọlọ́run lọ́rùn òun o, pé kóun á ṣe ìwòsàn fọmọ aráyé o, a gbọ́dọ̀ fàdámù o. Àkébò tí àwọn bàbá máa fi gbẹ̀rù kọ́ tí wọ́n máa fi ń roko láyé àtijọ́ yẹn là fi mú o. Àní ń lu gbòbá mi. A gbọ́dọ̀ tá o, a gbọ́dọ̀ fàdámù o, owó òbí là béèrè. Tí ọba yóò mọ a gbọ́dọ̀ fún tí àyùgbà wọ́n máa tètè mọ òbí à máa lọ. A gbọ́dọ̀ dánwò láìláì. Wọ́n ní bí ọmọdé ọba tàn yóò bá àrọ̀bá o. Láti ìrandíran ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àwọn bàbá wa tí wọ́n ti ń ṣe sáfèsì nídìí gíláì bọ̀, ewé gílá tọ́bẹ́dàsìkò tó bá fẹ́ wọ́ ewé yóò pọ́n yóò pọ́n yóò pọ́n. Nígbà tí afẹ́rẹ́ bá dé, kódà àwa tá a wà nílé tó lẹ́gbẹ̀ẹ́ gan, ẹ̀rù máa ń bà wá ní gbogbo méjèèjì kí ó méjèèjì torí afẹ́rẹ́ tí wájọ́ náà òkun ní kolo ní babis. Ewé rẹ̀ kì í bọ́lẹ̀ o. Ewé rẹ̀ òkun ní ẹ lọ o. Ibẹ̀ ni ó kó lọ. N sì gbọ́dọ̀ fi ọ̀rọ̀ wọn lé, n sì gbọ́dọ̀ fi ọ̀rọ̀ wọn dín. Ẹ̀yẹn sóbì Ìlọrin àti gbogbo ẹ̀ lápapọ̀, ẹ máa retí èmi Kàfárù Ìṣọ̀lá 30 oṣù kìíní ọdún tí a bọ̀ sí 2018 lórí ètò Orísun. Èmi ní Kàfárù.
Tó bó ṣe rí nù o, sẹ́yìn náà rí i pé ojú tó bá rí kinní kan tí ó bá fọ́ ìrè lókù tí ó rí. Ìjọ tí igi ńlá bá fẹ́ wọ́ ewé, ewé rẹ̀ kanlẹ̀, kinní wọn ó bó bí ẹ̀gbọ̀n òwú.
Àwọn aráàlú ó ti mọ̀, òǹkàlùkù ó ti mọ̀ pera wọn. Tọ́bọ̀ wá di ọjọ́ náà tí ìpàdé pé kí igi lọ wọ́ ewé bá dé, ẹni tí ó bá dèlù Amẹ́rìírí tó bá débẹ̀ yọ sá padà. Ọ̀kadà kan, mọ́tò kan ò lè gbàbẹ̀ torí pé ìjì náà wà á tó ṣe pé tọmọdé tẹ̀rù lẹ̀rú ọba yìí pé bí ìpọ́n fẹ́ gbé odidi igi ni. Ọgbà tí atẹ́gùn bá gbé ó di agbami òkun. Àràtọ́ lọ́n fi ewé ìdálágbami òkun, kò sí ẹnì kankan tó mọ̀ o, kò sí ẹni tó lè lóun rí ewé igi ńlá mú lọ́wọ́. Ẹ rí pé wọ́n sọ yìí pé àwọn èèta o, èèpo rẹ̀ tí wọ́n máa ń mú níbẹ̀ ṣe máa ń mú, wọ́n pa irun òrúkọ, ẹ̀jẹ̀ rẹ̀ wọ́n wàá da ọtí kà sí lónìí, ọtí àwọn sinapu kankan wọ́n ń lò, wọ́n wàá dà sínú rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní dà sí la ni wọ́n fi wá máa mú un. Ẹ ń bá sọ pé òun dẹ̀wò, wọ́n fi àdámọ́ aróòrò onítọ̀hún pa ni. Ẹ wàá gbọ́mọ́ láwọn èèta wọ́n máa ń fún yẹn ni. Nígbà wọ́n sì fún mi tó àdéhùn tí mo ṣe ni yí pé gíwá iléeṣẹ́ wa ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì ìní ń fìlé lọ́wọ́, mo sì ti fìlé wọn lọ́wọ́ pẹ̀lú torí bàbá náà ń gbọ́ mi báyìí. Bàbá yìí wá ń bọ̀ ní ọgbọ̀njọ́ oṣù kínní ọdún táàmù pẹ̀lú àṣẹ Ọlọ́run. Wọ́n ń bọ̀ nílùú Ìlọrin lórí ètò Orísun. Torí náà a lè bá wọn sọ̀rọ̀, a lè bí wọ́n ní tá a bá fẹ́ bí wọ́n ká pọ̀ nídìí igi ńlá. Omi kan tiẹ̀ ń bẹ nínú ogi àtòjò àtẹ̀rùn kì í gbẹ. Ìwòsàn ńlá sì lomi yìí jẹ́. Bẹ́ẹ̀ bá sì fomi yìí kan ẹnu, ó yàtọ̀ lẹ́nu sí omi lásán, kò sì korò. À títóbi Ọlọ́run ọba bó ṣe nínú ẹ̀ wájà bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀ mò ń bọ̀.
Ìyẹn bí mi lólú ọmọ ẹ̀ṣọ́ òkò yìí, mo kí yín, ẹ̀ mà kú bójú ọjọ́ ṣe rí. Ẹ ǹlẹ́ ọmọ ẹ̀ṣọ́ òkò yìí, ọmọ ẹrù ọfà, ọmọ adíjú apọ́kùnrin tí dágbọ́ ọfà sọ́kun, ọmọ apọ̀fin ọ̀yọ́ tí dágbọ́.
Tó o ṣe àgbàgbé pé lọ́sẹ̀ tó lọ mo jẹ́ ká mọ̀ yìí pé Kúrúnmí ṣe àtìlẹ́yìn ńlá fún ilẹ̀ Ìbàdàn, ó sì ran Ìbàdàn lọ́wọ́. Wọ́n jagun gbanámú, wọ́n ṣẹ́gun Mọ́yẹ̀ Okùn Adé, baálẹ̀ Ìbàdàn àkọ́kọ́.
Orílẹ̀ gbé gbẹ̀gẹ̀ òrìṣà ńlá lolúkòyí sì kú sí Olúkòyí ọmọ ẹrù ọfà. Wọ́n gbé Olúkòyí kẹ̀kẹ́.
Bákan náà mo jẹ́ oyè wáyé pé lẹ́yìn tí wọ́n ṣẹ́gun tán kí Kúrúnmí ó tó lọ, Ìbàdàn ṣe ètò oyè, wọ́n sì fi Olúyẹdùn àkọ́bí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá Ìlọrin, wọ́n fi jẹ baálẹ̀ kejì sí ilẹ̀ Ìbàdàn.
Àgbèdègbèdè Olúkòyí ló tún bẹ àtàrí Olúkòyí òkun bẹ ó jàre ni wọ́n bá tún gbé Olúkòyí ó ti wọ̀ lọ́dẹ̀dẹ̀.
Bákan náà mo sì já mọ̀ nígbà tí ààrẹ Kúrúnmí tó pàdé ìlú Ìjàyè kejì Ààrẹ Ọ̀nà Kakanfò ní Sànmọ́nì ìgbà náà, ó bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn ìlú Ẹ̀gbá àti Òkè Ògùn, ó sì bẹ̀rẹ̀ sí ní di alágbára, ó ń gbalẹ̀.
Ó ti wọ̀ nídìí èrùwà. Wọ́n pẹ́lẹ̀ wọ́n fọ Olúkòyí mọ́ o. Àgbèdègbèdè Olúkòyí tún bẹ àtàrí Olúkòyí sì tún bẹ dẹ́dẹ́dán.
Ṣé àgbàgbé o, mo ní àmọ́ àìwáyé ká mọ̀ lárùn kan lára ìjà gbóró ń ti Ìbàdàn, bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ìjàyè náà rí torí pé ìjẹ̀gbọ̀n wàhálà ò fi bẹ́ẹ̀ lẹ̀ nígbà gbogbo. Kì í wá ṣe pé ìjẹ̀gbọ̀n ta o láàrin àwọn ara wọn ni wọ́n ń jowú ara wọn torí pé Ìkòyí ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí tí mò ń sọ ìtàn rẹ̀ èyí ló sì múnú bí ayọ̀ tó sì kó àwọn èèyàn rẹ̀ jáde tẹ́ lọ tẹ̀lú Abèèmọ̀. Wọ́n á máa sọ pé Abèèmọ̀ sùúrù ọkọ̀ ìlú kan jaburata, èyí náà ni pé ọkọ̀ ìlú Ìjàyè torí pé àwọn akọni wọn dára wọn sí méjì ni.
Tó bàṣáwù mi jẹ́ ogun ojoojúmọ́ ló múlé bàbá wọn tún mí lọ ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ agbọ̀n yìí. Ọmọ ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́, ìrókò ní.
Bó ṣe rí nù lọ́sẹ̀ tó lọ, mọ̀ wá ń bọ̀ ká wá bẹ̀rẹ̀ tán ní ọ̀sẹ̀ yìí.
Ọmọ agbọ̀n yìí. Ọmọ ọba ìjímọ̀pàdé àtòrìmọ́ láwòjí nílé yìí.
Àwọn àgbà bọ̀ wọ́n ní bílẹ̀ ayé bá dùn bí ò bàjẹ́ ìpìlẹ̀ ní kárò. Ẹ wá kọ́gbọ́n, ẹ wá momi ọgbọ́n. Mo pe lọ́balọ́ba, mo pe ìjòyè, mo polówó, mo pọlọ́rọ̀, mo kí pe bọ̀rọ̀kìnní, mo sì pe gómìnà. Mo kí yín o, gómìnà wa ní ìpínlẹ̀ Kwara Abdulfatai. Mo kí yín o fún ìdídìde tẹ́ dìde tẹ́ wá jẹ́ pé gbogbo ọmọ Kwara ní iléeṣẹ́ wa lónìí ìlú Ìlọrin. Mo kí yín o, òṣùká lọ́ọ̀rẹ́ ru àgbà o, òṣùká lọ́ọ̀rẹ́ ru àgbà. Ẹ wá kẹ́kọ̀ọ́, bó bá ṣe pé olóṣèlú ni ọ́, bó bá ṣe pé alágbára ni ọ́, bó bá ṣe pé olówó ni ọ́, bó bá ṣe pé abọ̀rọ̀ ni ọ́, ipòkípò tó wà kọ́ rántí pé Ọlọ́run ló lágbára o, kò fi ilẹ̀ fẹ́ nìkan. Ìkan rú ẹ̀ ní ìtàn tí mo fẹ́ sọ yìí, àmọ́ ọ̀nà àrà ìní ìwà àgbàyọ. Ìtọ́fà tí Kúrúnmí fi di Ààrẹ Ọ̀nà Kakanfò lẹ̀ Yorùbá, ìtàn rẹ̀ mo fẹ́ bẹ̀rẹ̀ yìí. Lásìkò tá à ń sọ yìí, agbára ìlú Ìlọrin ó ti bẹ̀rẹ̀ sí ní wá pọ̀. Ìlọrin wá ń kún fún àwọn akọni, àwọn oníkéwú, àwọn oníṣòwò. Agbára Ìlọrin ti wá fẹ́ẹ̀ bo ti Ọ̀yọ́ mọ́lẹ̀. Ìlú Ọ̀yọ́ wá jẹ́ nǹkan kan ju olúùlú Ọ̀yọ́ ilẹ̀ Yorùbá lọ ní ẹnu Aláàfin Ọ̀ní àṣẹ lẹ́nu. Sàmánì ìgbà náà sáà gbàgbé pé mo ní wọ́n ti tẹ Ìbàdàn, Ìbàdàn tó wá di ìlú ńlá lónìí, wọ́n sì ti tẹ ìlú Ìjàyè, àmọ́ agbára Ìbàdàn ò tí ì pọ̀ tó bẹ́ẹ̀. Ìlọrin ní ń jẹ́ alágbára lẹ́yìn Ọ̀yọ́. Ọba Ìlọrin wá ránṣẹ́ pé Aláàfin Ọ̀yọ́ pé wá kí mi o, torí wípé Ìlọrin ti da. Sáà gbàgbé pé mo ti sọ̀tàn níbẹ̀ yìí pé àwọn Ọ̀yọ́ náà ti pàṣẹ délẹ̀ Gálà délẹ̀ tó kò tẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá sábẹ́. Àmọ́ kò sí tí níbẹ̀rẹ̀ tí kì í lópin. Ẹ̀rí pé nìkan pè mí, wọ́n lẹ́kọ̀ọ́ tẹ́ níjẹ̀jọ́, wọ́n lẹ́kọ̀ọ́ táwọn kọ́ ni wípé àwọn rí wípé ẹnì kò lè lo agbára lọ títí. Bí Amẹ́ríkà bá ń lo agbára lónìí, ń bọ̀ wá kó orílẹ̀-èdè míì, á rí pé orílẹ̀-èdè China ti ń gbé orí wọlé, Russia ti lágbára, Egypt ti lágbára, Sudan ti lágbára, Israel lágbára, Saudi lágbára. Bọ́lá ń ṣe máa ń gbé agbára láti ibìkan síbìkan nu. Àwọn Róòmù ń kọ́ nígbà tiwọn. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́. Nígbà tí Aláàfin gbọ́ kò fẹ́ lọ ipe èmi ń lọ Ìlọrin, àwọn Ọ̀yọ́mèsì wá pé bàbá ẹ jẹ́ lọ. Ìlọrin máa ń bínú lọ́wọ́ lásìkò tẹ́ ẹ wò yìí. Alágbára wo ló tó kojú Ìlọrin? Gbogbo àwọn tẹ́ ẹ sì pè yí pé wọ́n wá bìjà yín bí àwọn Olúkòyí, àwọn baálé Ògbómọ̀ṣọ́, wọn èyí tí ìmọ̀ ìjọba l'Ògbómọ̀ṣọ́ ńgbà náà. Ẹ mọ̀ pé yìí Ìlọrin gbogbo wọn wà o. Báyìí ni Aláàfin Olúewu ló ṣe gbéra tó sì gba ọ̀nà ìlú Ìlọrin lọ. Nígbà ó dé Ìlọrin, ọba wo ní bẹ ní ọba ńgbà náà? Lọ́ba Síta. Ó gbàdọ́wọ́ fẹsẹ̀, ó ṣe lálejò, ó kí káàbọ̀, ó sì pẹ́, ó lò tó bí oṣù kan. Àmọ́ ńgbà tí Aláàfin fẹ́ wá máa padà lọ bí tọ́rọ̀ ti wá dérè, tí ẹ̀ ń tá wá bá lálejò àtàlejò wa táwọn fi wá di ọ̀tá ara wọn. Ọba Síta wá ṣàkíyèsí ìlú kan lẹ́yìn Aláàfin. Ó wá pe àwọn èèyàn pé ìlú wo ni wọ́n ń lù? Ìlú Gbẹ̀dú ni. Gbẹ̀dú bó? Ọba Aláàfin Ọ̀yọ́ nìkan ni kò tún sẹ́lòmíì tó lè tún lu rúùlù bẹ́ẹ̀. Ìlú wa bí ọba Síta pé lẹ́yìn òun ẹnìkan tó gbọ́dọ̀ máa lu ìlú kan, ẹgbẹ́ kúrò lẹ́yìn rẹ̀. Nígbà Aláàfin Ọ̀yọ́ wá padà dé Ọ̀yọ́, Aláàfin Olúewu wá ní irú ìwọ̀sí wo ló gùn mí, èmi odidi Aláàfin. Wọ́n ti gbàgbé yí pé Ọlọ́run ló lágbára, kò júlẹ̀ fẹ́ nìkan lọ gbére. Aláàfin ní òun ó ṣe bí ọkùnrin, òun ó sùn, ó ti yé àwọn èèyàn. Àwọn ìjòyè bẹ́ẹ̀ wípé kó má ṣe bẹ́ẹ̀, kó gbà pé bọ́lọ̀ ń ṣe kọ nǹkan nu, tó bá yá ọlá Ọ̀yọ́ tó ń padà bọ̀. Ṣùgbọ́n kinní kan làwọn èèyàn mọ̀ kó sí tó jẹ́ mẹ́nu bà bíi, torí pé tí màá bá ba débi pé tí n bá sọ ọ́, àní mọ ìpìlẹ̀, a sì ní mọ dábì gbé olúùlú Ọ̀yọ́ kú ò. Àwọn etí ọ̀mọ̀ tàtàwọn aráàlọ́ wọn ń sọ pé Ìlọrin ló fogun tú Ọ̀yọ́ lé. Kìí ṣe Ìlọrin o, kìí ṣe Ìlọrin. Kò sí àgbà òpìtàn kan àbólùwádìí ìjìnlẹ̀ kan tó sọ bẹ́ẹ̀. Ìfẹ́ ká farabalẹ̀ máa gbọ́ mi, torí mi èé ṣe àwọn pààlọ́ àbáwọn tí ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ká kẹ́kọ̀ọ́, ká mọ̀ yìí pé nǹkan ti ń bẹ tipẹ́. Nígbà orí bẹ́ẹ̀, ọwọ́ á tún pẹ́ sáà. Ọba Síta wá ránṣẹ́ gbà láàfin yìí pé tó mo fẹ́ ṣe àlùkùránì lọ́dọọdún tá a máa ké o. Àwọn kan ní nínú àwẹ̀ ni pé tẹ̀sírí àwẹ̀, parí àdúrà àwẹ̀ ni. Ọba Olúewu bá ní lá òun ọ̀ lọ. Àwọn Ọ̀yọ́mèsì pé kọ̀ lọ. Wọ́n wá bẹ́ títí tí kọ̀ lọ kọ̀ lọ. Torí pé lákọ̀ọ́kọ́ Akẹ̀yọ́ Àtìbà tó wà ní àgọ́ ọ̀já ńlọ bá bàbá sọ̀ tí bàbá fi lọ. Akẹ̀yọ́ Àtìbà rẹ́sẹ̀ sí olóhùn òtún lọ rú ẹ̀. Tó nígbà ó yá, Báṣọ̀run àti Asípa wọ́n bá lọ Ìlọrin láì gbàṣẹ lọ́wọ́ Aláàfin Olúewu. Àmọ́ àwọn àgbòpin náà sọ pé àwọn wọ̀nyí ti gba Ìsìláàmù. Ìfẹ́ ká máa farabalẹ̀ torí pé Aláàfin Àtìbà tó pàpà wá jẹ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, òun náà ti gba Ìsìláàmù ní Ìlọrin. Wọ́n mọ̀ ní Ìlọrin ní sàmánì ìgbà náà, ó gbajúmọ̀ dáadáa. Àwọn wọ̀nyí wọ́n wá ń ṣe àtìlẹ́yìn fún Ìlọrin, sábà yí pé àwọn ti di mùsùlùmí. Wọ́n ní táwọn baba ńlá wọn ṣe gẹ́gẹ́ bíi pé ìgbà tó ti dé káwọn pẹ́ bọ́tì, káfẹ́yàn rúbọ, ká pa ẹran sídìí igi, ká forí balẹ̀ fúngi, ó yẹ ká ti pátì. Ìdí táwọn eléyìí fi ń ṣe kí ni wọ́n fi ń ṣe àtìlẹ́yìn fún Ìlọrin ni, kì í ṣe pé bẹ́ẹ̀ wọ́n ń gbógun ti àwọn Yorùbá ẹgbẹ́ wọn ní tààràtààrà. Nígbà wọn wá lọ, ìlú wa bí Aláàfin pé wọ́n kọ̀ wọ́n lọ́gbọ́n, àmọ́ wọ́n wá lágbára jùlọ, kò sí ní tó lè ṣe. Ọwọ́ aránṣẹ́ pé ọba Ìbàrùbá Elédùwẹ̀ tó wọ́n rẹ̀ mí lọ́wọ́ o, Ìlọrin lọ̀tá àta, Báṣọ̀run àtàsípa ni ọ̀tá alé, wọ́n rẹ̀ mí lọ́wọ́ lórí àwọn méjèèjì. Kọjá àwọn Ọ̀yọ́mèsì ọgbọ́ngbà wọn dé, àwọn Bàrùbá dé, Wọ́n gẹ̀ẹ́sì dé, wọ́n kọ́ ẹ̀sìn wọ̀lú, wọ́n wọ àlàáfín lọ, wọ́n ń ṣe ìpàdé lọ́la àárọ̀ báwọn olóyè ṣe máa ń ṣe ìpàdé ìlú. Ìní Asípa ńlò ń jáde pé kó wọn lọ kí àwọn akọni àti olórí ogun Ìbàrùbá àti ọba Ìbàrùbá Elédùwẹ̀ tó ń bọ̀. Ibẹ̀ náà wọ́n ti rọ̀jò ọfà fún tí wọ́n pa tó kú fínfín. Ọwọ́ ayé Basọ̀run yín pé orí òun ni ikú yìí ti ń rùn. Ọ sáré wọ ààfin, ọlọ́ba Aláàfin Olúewu, ó dọ̀bálẹ̀, bàbá ẹgbà mí. Aláàfin Olúewu ni ó dọ̀bálẹ̀ fẹ́mi ọmọ ẹsẹ̀ rẹ̀, ṣèbí wọ́n lọ̀gá. Torí pé ipa tí àwọn Basọ̀run kó ní Ọ̀yọ́, gbogbo nǹkan tó bá Ọ̀yọ́ ẹ wá sọ́dọ̀ àwọn Basọ̀run. Ìní mo fi ń kìlọ̀ fún wa o, olóyè tí bá ń gbé ọba lẹ́sẹ̀ kó ṣọ́ra, kó ṣọ́ra, kó retí àtúbọ̀tán o, kó sì rántí túrú ẹ̀ mọ́ dálẹ̀. Bẹ́ẹ̀ sì ni olóyè àbí àwọn alákòóso tí ń bẹ lábẹ́ gómìnà tí bá ń gbẹ́ gómìnà lẹ́sẹ̀ kó rántí o yí pé màkàmàkà lóye kàn. Ìbáàsìjà rẹ ni tẹ́ bá ń gbẹ́ lẹ́sẹ̀. Àti ẹ̀dúpẹ́ ọba tó dá àlàáfíà ara padà sára ààrẹ wa. Àdúpẹ́ o, àdúpẹ́. Báyìí ni Basọ̀run ṣe gbẹ ẹ̀yìn tó sá lọ sí ilé rẹ̀. Aláàfin wa fohùn ránṣẹ́ pé ẹ̀yẹ bí Basọ̀run tó bá fi lè sá kúrò nílùú tá a fi ti ogun dé, àjẹ́ pé ẹ̀yin lẹ́ẹ̀forí fa. Nígbà tí àwọn ẹbí Basọ̀run gbọ́, wọ́n kìlẹ̀, wọ́n lù ú pa, ó kú fínfín. Nígbà tí ọba Síta gbọ́, ó gbé ogun ládìde. Ipò òun ti gbọ́ pé Ọ̀yọ́ ti ń múra ogun o. Báyìí ni wọ́n ṣe jáde tí wọ́n sì lọ gbógun ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú Ọ̀yọ́. Ẹ̀tọ́ wá lé ẹnìkan wá ń bẹ pẹ̀lú wọn tó ṣe pé akọni tààràtàrà ni à ń pè ní Láńlókè Baálẹ̀ Ògòdò. Báyìí ni ogun ṣe bẹ̀rẹ̀, táwọn Bàrùbá náà sì jáde, wọ́n lọ pàdé Ìlọrin. Ogun yìí lé, àmọ́ pẹ̀lú àtìlẹ́yìn àwọn akọni tí Aláàfin kójọ àti ogun Bàrùbá, wọ́n lé Ìlọrin padà, wọ́n lé Ìlọrin, wọ́n lé wọn tẹfẹ́tẹfẹ́. Nínú àwọn tí sì ń bẹ nínú àgọ́ ogun Ìlọrin, Akẹ̀yọ́ Àtìbà tọ́pọ̀ wájú Aláàfin Àtìbà ń bẹ́nu wọn, Oníkòyí ń bẹ́nu wọn. Nígbà odi sẹ̀mọ́ nìkan, àwọn Ìlọrin fura yí pé Àtìbà gan amí ló ń ṣe. Ọ̀rọ̀ yìí ọgbà ọ̀rọ̀ méjì lọ́dọ̀ àwọn àgbàlagbà olùwádìí ìjìnlẹ̀. Wọ́n láwọn Ìlọrin wá rí i pé gbogbo báwọn ṣe ń jà lójú ogun, gbogbo ìbọn tí àwọn Àtìbà, igun Àtìbà yìn sáwọn Ọ̀yọ́, kò sí ọta kankan ń bẹ̀. Wọ́n wá dọ́gbọ́n, wọ́n gbàgbọ́ lọ́wọ́ wọn, wọ́n rí i pé àyá lásán ni wọ́n yìn, pé àmì ló ń ṣe. Àmọ́ ń gbọ̀jà jẹ Ìlọrin, dèdè ìgbà náà ni odò Ògùn kún. Dèdè ìgbà náà ọ̀pọ̀lọpọ̀ ẹṣin àtàwọn akọni ló bó ogun lọ. Ibi tí àwọn nǹkan ti wá sọ yí pé irọ́ ni pé Àtìbà ò ṣe àmì, Àtìbà fi gbogbo ara àti tọkàntọkàn jà fún Ìlọrin ni wípé orí ló kò ń gan yọkọ̀ bá bó ogun lọ, torí pé Ẹlùbú àbúrò ọ̀já tó ti àgọ́ ọ̀já tó àpàdé Ọ̀yọ́ Aláàfin tòní, ibẹ̀ ló ti bógun lọ. Ọpẹ́lọpẹ́ Yusufu ẹ̀gbọ́n Àtìbà àti ìmáàmù àgọ́ ni wọ́n gbé ẹṣin wọn lẹ̀, wọ́n fi ṣe àtìlẹ́yìn fún Àtìbà tó fi ráyè fodò Ògùn kọjá. Nínú òjá Àtìbà ó bógun lọ. Ìtàfimọ̀ yìí pé ìtàn tí wọ́n sọ yìí pé àyà lásán ní yìn kò sọ́ta ń bẹ̀, àlọ́ ni lọ́dọ̀ àwọn òpìtàn míì. Kàkà kí Aláàfin Olúewu àti ọba Elédùwẹ̀ ti Ìbàrìbá kí wọ́n gba ìṣẹ́gun yìí kí wọ́n padà lé, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fọ́pẹ́ tàyí pé àwọn kọ́ lọ́rin ni o, àwọn kọ́ ni. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pe àwọn akọni. Wọ́n ránṣẹ́ pé Kúrúnmí níjàyè, wọ́n ránṣẹ́ pé Ìbò Olúyọ̀lé, wọ́n sì ránṣẹ́ pé Asẹ́yìn, wọ́n pe Sàbì Gànà, wọ́n ránṣẹ́ pé Ọ̀kẹ̀rẹ̀, wọ́n ránṣẹ́ pé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ baálẹ̀ wọn jẹ́ ńgbà náà, wọ́n sì ránṣẹ́ pé Olúkòyí. Bákan náà wọ́n wá tún ránṣẹ́ pé Àtìbà fúnra rẹ̀ pé wá, ṣé ọmọ ọba nìwọ Ọ̀yọ́ ló yẹ kó máa bìjà ni àbí Ìlọrin? Báyìí wọ́n ṣe kógun ńlá jọ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi orílẹ̀ ọ̀nà Ìlọrin, wọ́n ń palẹ̀ ogun mọ́. Ọba Síta nílùú Ìlọrin náà jókòó, ó wá ní ẹnìkan nínú àwọn akọni, mo sì ń bọ̀ wá sọ ìta akọni yìí, ta náà ni oní Jímbà. Báyìí ló ṣe gbé Jímbà ológun dìde ìpè wa lọ sí Ọ̀tẹ̀fọ̀n, jó yé wọn pé Ìlọrin náà ò dúró o. Kò sí sí nǹkan mìíràn ìdáfẹ́ràn wọn Jímbà lọ sí Ọ̀tẹ̀fọ̀n ní wípé ibẹ̀ ní oko tí àwọn Ọ̀yọ́ fẹ́ dúró sí. Jímbà lọ jẹ gbogbo oko náà, gbogbo èrè oko náà ẹ̀kọ́ kí wọ́n má lè rí ibi dúró sí pé dábàá ti ẹ̀gbógun wá, ebi ni ò ní jẹ́ wọ́n lè ráyè jagun. Nígbà wá lọ, Jímbà wá rí Fáṣọlá Tó ń ṣe baálé sí ẹ̀lẹ̀ pé tó etí ẹ̀ mélòó, àárín ọ̀tá méjì ló wà o, mo rí i pé o jáde wá kí mi, o sì ṣe mí lálejò, inú òjé ń bọ́ ọjà o. Èmi Jímbà ń yẹn fojú fo ọ̀tá mi o, mo rí i pé ọ̀rẹ́ ẹ̀ lọ́rin ni ọ́, àmọ́ mo wá fún ọ nímọ̀ràn. Bí mo ṣe fi ọ́ lẹ̀ yìí, àwọn Ọ̀yọ́ ò ti mọ̀ yìí pé ọ̀rẹ́ ni mo jẹ́ sí ọ. Èmi náà sì ń fura aṣọ gẹ́gẹ́ bí ọ̀tá, àmọ́ mo gbọ́ tọ́lọ́, mo foríjì ọ́ wá. Tọ́ ọ bá gbọ́n fìlú yìí lẹ̀. Nígbà tí Jímbà lọ tán, báyìí ní ìlú Èsì Ẹ̀lẹ̀ bó ṣe tú, ìgbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló tú, tútù ìlọ́wọ́ á pẹ́ jù, báyìí ló ṣe tú. Ṣùgbọ́n ní àgọ́ ogun tí àwọn Ìbàrùbá Elédùwẹ̀ àti Aláàfin Olúewu tí wọ́n pàgọ́ sí, kàkà kí wọ́n àwọn àgbà òpìtà àti ìwádìí ìjìnlẹ̀, kódà nínú ìwádìí ìjìnlẹ̀ tí mo ṣe, tí wọ́n bá jáde wá bá Ìlọrin jà lẹ́ẹ̀kan náà, àdúpẹ́ o, kọ̀bá má ti sí ti ń jẹ́ Ìlọrin lónìí. Torí pé ọgbẹ́ pé bí wọ́n ṣe ṣẹ́gun Ìlọrin tẹ́lẹ̀ kò tí ì kúrò lára Ìlọrin, ṣùgbọ́n àdúrà àwọn baba ńlá wa gbà, nítorí ibi tẹ́ ti ń pàgọ́ tí wọ́n múra, èmi jọ èmi ò jọ, ọ̀tẹ̀ tó ń ṣẹlẹ̀ láàrin wọn, pàápàá láàrin àwọn Ìbàrùbá. Àwọn Yorùbá wá rí wípé àwọn fẹ́ bọ́ lọ́wọ́ olórí kan bọ́ sólórí owó olórí kejì, pàápàá ìwà táwọn Ìbàrùbá máa ń wù. Torí wípé àrùn ẹran ni wọ́n máa ń pe àwọn Ìbàrùbá, wọ́n kẹ̀ wọlé, wọ́n kì ẹran mọ́lẹ̀, wọ́n pa á jíjẹ, débi wípé kò fẹ́ sẹ́ran nílẹ̀ Yorùbá mọ́ nísàmọ́ ní ìgbà náà. Nígbà tí ọba síta gbọ́, ọ̀ránṣẹ́ ogun káàkiri, ọlọ́sẹ̀ lọ sí Sókótó pé tó ogun náà ń bọ̀ o. Wọ́n sì fi àwọn ọba 17 sọwọ́ sí Ìlọrin pé tó ẹ lọ kojú ogun náà. Báyìí ni bẹ̀rẹ̀ ogun. Àmọ́ pẹ̀lú gbogbo ogun tí Ìlọrin kó wáyé, Ìbàrùbá àti Aláàfin Olúewu wọ́n tún fi ọjà jẹ wọ́n, wọ́n tún lé wọn padà sẹ́yìn. Nígbà wọn wá lé wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní lé Ìlọrin, wọ́n ń lé Ìlọrin lọ, wọn ò wá kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Ọ̀yọ́ tó wà ẹsẹ̀ làwọn wà. Àwọn ogun ìdáàbòbò tí Ìlọrin pèsè sílẹ̀ tó wà lórí ẹṣin bí wọ́n ṣe jáde sí wọn lọ́ba di ẹ̀ńtán lé tó wá di ẹni tí wọ́n padà lé, wọ́n lé wọn padà. Nígbà táwọn Ìbàrùbá ti wá rí i pé àwọn ṣẹ́gun wọn, wọ́n wá tó fi ìpè ta ìgbà náà ní ayọ̀ tọ́lọ tẹ abèmọ́ wá. Àwọn akọni Ẹ̀gbá wá, wọ́n ránṣẹ́ lọ Ilé Ifẹ̀, wọ́n sì pe Tìmí Ẹdẹ, ibi tí wàhálà ti wá ṣẹlẹ̀ gan-an nìyí. Wọ́n wá ja ogun ẹlẹ́ẹ̀kejì. Nínú ogun ẹlẹ́ẹ̀kejì ní Yéníbíni ọmọ Elédùwẹ̀ ọbọ̀ ogun yìí lọ, torógun ilé Ìlọrin náà múra yí pé ẹ lè gbàlú wa lọ́wọ́ wa, ẹ sì lélẹ̀ wa kúrò ńlọrin. Nígbà wá yá jẹ́ padà ságọ́, àwọn Ìbàrùbá bẹ̀rẹ̀ sí ní bẹ̀rẹ̀ pé ibi tí wọ́n ń sọ pé Aláàfin Olúwẹ̀ fi wọ́n lẹ̀, ẹja ṣẹ́gun Ìlọrin tán. A mọ̀ pé Olúkòyí àti Baálé Ògbómọ̀ṣọ́ yìí, a mọ̀ pé ti Ìlọrin ni wọ́n ń ṣe, gbogbo wọn ní ìbáyé pa. Nígbà wọn wá gbọ́, ẹ rẹ̀ wá lọ́wọ́ lórí Ìlọrin, ẹ wàá fàbọ̀ sórí wa. Kí láwàá ṣe ọ̀dà níta ṣẹ́kù tó bá ti di àsìkò ogun, ètò ogun lálò á kógun lẹ̀ fún wọn ni. Àárín gbùngbùn ogun ìsìn ní ọbẹ̀ Elédùwẹ̀ tí máa ń jà. Ọwọ́ ọ̀tún ogun ilẹ̀ Aláàfin Olúewu máa wà, gbogbo àwọn ogun yòókù ó wà lápò òsì. Nígbà ó di àsìkò tí ogun bẹ̀rẹ̀, wọ́n ti lé Ìlọrin dé ẹnu odi Ìlọrin. Wọ́n wá ń ṣàkíyèsí kìíní kan, gbogbo wọn ò wá jà mọ́. Àṣẹ̀yìnwá ẹnìkan ṣoṣo ló wá kù tí wọ́n ń jagun tó wọn ọ̀mọ̀ nípa ètè náà ní Olúyọ̀lé Ìbàdàn. Àwọn ọmọ ogun Olúyọ̀lé wá pè sákèsí pé bàbá, ó dàbí ipá wa nìkan la mọ̀ ń jà lógun, wọ́n mọ̀ ti kó ogun lẹ̀ fáwọn ọba. Olúyọ̀lé wá ránṣẹ́ lọ bá Kúrúnmí, Kúrúnmí náà sọ́ọ́sì ọ̀dọ́dọ̀ rẹ ni àjagun àbálọrin ja, àwọn bàbá wa gan là ń bá jà. Ó tún ránṣẹ́ lọ sọ́dọ̀ Àtìbà tí ń ṣe ẹ̀gbọ́n rẹ̀, torí Aláàfin Abíọ́dún ìló bí Àtìbà, Aláàfin Abíọ́dún ìló sì bí ìyá Basọ̀run Olúyọ̀lé àgbẹ̀ mo ti sọ fún wa. Báyìí ilé Olúyọ̀lé náà ṣe fi ọ̀nà lẹ̀, torí Olúyọ̀lé ti lé àwọn Ìlọrin, ó ti lé wọn jìnnà tẹfẹ́tẹfẹ́. Nígbà tí wọ́n wá ránṣẹ́ lọ bá àwọn Ìlọrin pé tó a ti padà o, a ti fi àwọn ọba jìyín. Báyìí ni Ìlọrin ṣe fi ọkàn kan jà. Àwọn ọba méjì bó ogun lọ, ọba Elédùwẹ̀ lọ, ọba Olúewu lọ. Àṣẹ̀yìnwá àbọ̀ yìí gbà táwọn ará Ọ̀yọ́ gbọ́ pé ogun ti fọ́ fáwọn ọba, wọn ò padà wọ ìlú Ọ̀yọ́ mọ́. Òǹkàlùkù fọ́n, òǹkàlùkù fọ́n. Kì í ṣe pé wọ́n gbé ogun wọ Ọ̀yọ́, òǹkàlùkù fọ́n. Nígbà wá di pé òǹkàlùkù padà, Àtìbà náà padà sí àgọ́ Ọ̀já níbi tó wà.
Nígbà ó dé àgọ́, wọ́n wá pe ìpàdé àlàáfíà pẹ̀tọ́ gbogbo àwọn Ọ̀yọ́ Mèsì tó kù, ìwọ Àtìbà, Akẹ̀yọ́ Àtìbà, ìwọ l'Aláàfin tọ́ sí o. Èmi bẹ́ẹ̀ ni ọ̀dà o ń gbà o láti jẹ Aláàfin. Àmọ́ àkọ́kọ́ mo rí ọṣẹ́ tí àwọn Basọ̀run ti ń dálẹ̀ o, ìyí nǹkan kan padà ìní gbàká jẹ Basọ̀run sí ìlú Ọ̀yọ́ o, ẹ̀yin ó di ìlú láì jẹ Basọ̀run sí nísàmọ́nì tèmi. Àkọ́kọ́ ẹ̀ẹ̀kejì sì ní padà sí Ọ̀yọ́ tó ti tún àgọ́ tí mo wà yìí ní ìsọdi Ọ̀yọ́. Kíní kan máa fẹ́ ká mọ̀, Aláàfin ní agbára láti gbé olúùlú ilẹ̀ Yorùbá lọ bíkíbi. Wọ́n ti lo Ṣakí, wọ́n ti lo Ìgbòho, wọ́n ti lo Ìgbẹ́tì, kò síbi tí Aláàfin ò lè gbé olúùlú lọ. Irú ẹ̀ ti ṣẹlẹ̀, a ti lo ọ̀nà Kàlàbà gẹ́gẹ́ bí olúùlú Nàìjíríà, a sì ti lo Èkó rí, ẹ̀rí pàbújára tó ń lò lónìí. Ibikíbi tó bá wù wọ́n fún ààbò àti àlàáfíà wọn lè gbé lọ. Ìtọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn gbọ́yénu. Nígbà wá rí bẹ́ẹ̀, láti Ọ̀yọ́ ni wọ́n ti wá ṣe ìpàdé. Ọ̀dà o, tá a bá wá fi èèyàn jẹ Basọ̀run, ta ni bẹ́ẹ̀ fi jẹ Basọ̀run? Kò sẹ́ni méjì tí fi jẹ Basọ̀run, ẹni tí Basọ̀run tọ́ sí ni ọmọ Basọ̀run ni nídìí bàbá, ọmọ Aláàfin Abíọ́dún bàbá mi ni nídìí bàbá. Ta náà ni níbo Olúyọ̀lé. Ìdí nu sọ pé Olúyọ̀lé òun ni Basọ̀run àkọ́kọ́ tá àkọ́kọ́ jẹ sẹ́yìn odi ìlú. Olúyọ̀lé ni ojúlówó ìwádìí ni tí ò sì rújú rárá. Ìdí nu tá máa fi pè ní Ìbà Olúyọ̀lé àbí Basọ̀run Olúyọ̀lé. Ẹnìkejì tí wàá fi joyè òun náà wàá ní Kúrúnmí, òun yóò jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè. Báyìí ni wọ́n ṣe fi àwọn akọni méjì ńlá tó kù nígbà náà. Kúrúnmí ń bẹ nílùú Ìjàyè, Olúyọ̀lé ń bẹ nílùú Ìbàdàn, ni wọ́n ṣe fi wọ́n jẹ oyè ńlá méjì. Bí Kúrúnmí ṣe di Ààrẹ Ọ̀nà Kakanfò rèé. Ẹ wá wo Kúrúnmí tí mo ròyìn rẹ̀, mo sọ pé oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe oyè eré o, kì í ṣe oyè eré. Bọ́ ọ bá ń bá wà dáadáa bọ̀, àfikún ọmọ fi ọ jẹ Kakanfò. Mo tẹ̀ wá bí àwọn àgbà olùwádìí pé kí ló dé tẹ́lẹ̀ ìfirí bẹ́ẹ̀. Wọ́n ní àkọ́kọ́, wọ́n ní gbẹ́rẹ́ 201, 201 ni wọ́n máa ń sí sí orí àwọn Kakanfò. Gbẹ́rẹ́ kọ̀ọ̀kan, nǹkan èlò tí wọ́n wàá fi pèsè gbẹ́rẹ́ kọ̀ọ̀kan tí wọ́n fi ra orí wọn yóò wá tó jẹ́ 201, 101. Ẹ wá gbé sí 101 lọ́nà 101, 201 times 201 ìní nǹkan tá máa ń pèlò sórí àwọn Kakanfò. Ìwádìí ìjìnlẹ̀ mo ṣe mọ́ kí yín bàbá mi kú bàbá yèyé mo dìde o. Torí àsìkò mọ̀ yóò ti bá fẹ́ sọ bí àwọn Ààrẹ Kakanfò ṣe máa ń múra. Ààrẹ Ọ̀nà Kakanfò tí bá ń lo ogun kì í múbọn lọ́wọ́, èèwọ̀, ó ní nǹkan kan tí máa ń mú lọ́wọ́. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe oyè eré. Báyìí ni Kúrúnmí Ìjàyè ṣe di Ààrẹ Ọ̀nà Kakanfò tí Ìbà Olúyọ̀lé di Basọ̀run. Àmọ́ mo ti máa ń sọ fún wa, oyè Basọ̀run ju oyè Ààrẹ Ọ̀nà Kakanfò lọ. Bí Kakanfò ṣe tó bẹ́ẹ̀ kó dọ̀bálẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, torí pé iná ọ̀mẹ́ni ọ̀dà ni olórí ẹ̀ṣọ́ Aláàfin Ọ̀yọ́ ní Kakanfò. Wọn ò bí Kakanfò náà dáa kó wo Basọ̀run Ọ̀yọ́ lójú. Basọ̀run Ọ̀yọ́ ni olórí gbogbo ogun ilẹ̀ Yorùbá ńlá lè pè ní prime minister, òun ló sì tẹ̀lé Aláàfin Ọ̀yọ́. Ìbò tiẹ̀ nìkan ọ̀dà ìbò àwọn Ọ̀yọ́ Mèsì mẹ́fà yòókù nù. Báyìí ni Kúrúnmí ló ṣe di Ààrẹ Ọ̀nà Kakanfò. Tó bá dé ọjọ́ mẹ́jọ, Kúrúnmí pẹ̀lú oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ìní màá wá bẹ̀rẹ̀. Ẹ̀yin ò ní kú, èmi ò ní kú o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi náà sì ní di ẹ̀jẹ̀ ń fi ojú òpó lẹ̀. Tó bí mo ṣe máa ń sọ o, a rí wípé mo máa ń pè fẹ́yìn èèyàn yìí pé ká ṣe alátìlẹyìn àbí ká gbé ìkéde àbí ìpolówó ọjà àbí a sì lè so nígbọ̀wọ́ ètò Orísun, ètò tó ṣe wípé ọmọ ń ná wa nírìn, ọmọ ń ná wa lówó ni. A rí mo ní ó jẹ́ kí n dúpẹ́ o lọ́wọ́ Alájà Alámídé Bàdàyà lóde ilẹ̀ Ìbàdàn, ìlú London ìyá wa. Àmọ́ kí n tó máa lọ, ń dúpẹ́ lọ́wọ́ gbà wọn alátìlẹyìn mi wọ̀nyí pátá. Àkọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi ọba Olúwo tilẹ̀ Ìwó, ọba Abdulrasheed Adéwálé Àkànbí Tẹlúwà. Mo dúpẹ́ fún gbogbo àtìlẹyìn nígbà gbogbo bàbá. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Olówù Kúta Màkàmá Tẹ́gọ́sùn Alhaji Ahmed, mo dúpẹ́ o. Ìgbàgbé Mọ́gàjà Akéré, mo dúpẹ́ lọ́wọ́ yín. Alhaji Mashood Gbọ́lágadé Akéré, Mọ́gàjà Arúlógún Alhaji Abiodun ní ilẹ̀ Ìbàdàn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàdàyà lóde Arámidé, mo dúpẹ́, mo tọ́pẹ́ dá. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bá Gerard ní Sẹ́yìn, gbogbo ìgbà pé tó bá ti ń lọ lọrin owó ọkọ̀ rí, mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Abíọ́dún Akéré ní ìlú London, àwọn gbogbo irinṣẹ́ tá ń lò wọn a sì fi ṣọwọ́ sí wa. Ìwà gbàgbé Alhaji Akeem Oyeyẹmí nílùú Ìlọrin bíi àti Alhaji Maruf Ọ̀rọ̀rin. Ìwà gbàgbé Alhaji Jimoh Babátúndé ní ìpàtẹ ọlọ́jẹ́ nílùú Ìlọrin. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àáfàá Ìlọrin pátá, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà. Tàbá wá fẹ́ Pè mí fún ìbéèrè àbí iṣẹ́ ìwádìí àbẹ́fẹ́ ṣe alátìlẹyìn fún ètò Orísun tó ṣe yí pé ètò tí ò jẹ́ kí àná wọ́ parẹ́ tó sì mú wa rántí ibi tá a wà tó ń ronú ọ̀la. Òkèrè tá a fi pè mí olùkọ́ àgbà Lájí Abbas ní 08032855888, lẹ́ẹ̀kan sí 08032855888, eight mẹ́ta ló parí ẹ̀. Wọ́n sì pé lórí WhatsApp lẹ́ti fẹ́ kàn síbi àbẹ́yìn náà fẹ́ máa gba ìtàn àwọn ètò tá a bá ṣe lórí WhatsApp. Níta fi kàn sí mi lórí WhatsApp ní 08023687432, lẹ́ẹ̀kan sí 08023687432. Mo wá kí olóòtú mi tó jẹ́ kí wa o, ọ̀gbẹ́ni Ṣẹ́gun Adéníjì. Mo sì kí alákòóso ètò gbogbo tó ń jáde nílé iṣẹ́ wa, Sehu Jabulani. Mo wá kí ẹnjìnà Ọláolú George àrí Pétérù Sport, bẹ́ẹ̀ ni wò mí nínú kulu kejì lọ́ọ̀kan. Mo kí ọ àkó àtàárọ̀ lórúkọ Tómi Fọdẹkẹ́, Tómi Fọdẹkẹ́ tá a jọ ṣe ètò tó ṣe yí pé òun ló jẹ́ ẹ̀rí mi gbọ́ ketekete. Àpadà sí ibú òní báwọ̀ náà, ibi gíga báyìí náà là ń bá ọjọ́ ní gbogbo ìgbà. Lórúkọ aláṣẹ àtolùdásílẹ̀ iléeṣẹ́ wa, Alhaji Lukman Ọláyíwọlá, ni mo ṣe ń kí bàbá wa Ṣéwù lọ pé kí wọ́n pẹ́ fún wa títí ọjọ́ 8 tá a tún pàdé o. Ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pé kó dúró láyé. Ire o.
Orísun. Ìtàn dàpọ̀ máa lọ, olúkálukú wa ń yọ tiẹ̀ lórí iṣẹ́ bẹ́ẹ̀. N ò mọ̀gbà tó gẹ̀dẹ̀ jọ̀rọ̀ kò tí pansẹ́kẹ́ ń fọn rere ẹbọ. Bẹ́ẹ̀ tí òbọ̀n ò bá gbà, ó dájú mọ́ wò. Ìtàn Yorùbá ò gbọdọ̀ dóríkodò. Bọ́mọdé bá lu èkó apẹ́délé, àfòmọ́fòdù ní ó bààlà. Orísun lètò àrà tó ṣẹ́yọ gúbọ́ fẹ́ máa gbádùn ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní Sobi FM 101.9 Ìlọrin pẹ̀lú olùkọ́ àgbà Lájí Abbas. Orísun. Abala méjìlá máa jẹ̀gbádùn ẹ̀. Abala àmọ̀dájú níbi tá a ti máa ṣàlàyé nípa àmì nílẹ̀ Yorùbá. Abala kejì, ìwádìí ìjìnlẹ̀ níbi tá a ti máa gbọ́ ìwádìí nípa àwọn ìtàn ilẹ̀ wa. Fún ìkéde àti ìpolówó ọjà lórí ètò Orísun, ẹ pè olùkọ́ àgbà Lájí Abbas sórí 08032855888, 08032855888. Orísun ní gbogbo ọjọ́ ìṣẹ́gun Tuesday láago 9 sí 10 alẹ́ ní kẹ́ ẹ pàdé Lájí Abbas ní Sobi FM 101.9 Ìlọrin. Orísun. Kò ṣeé má gbọ́ ètò ni.